Olúmákindé òní. Ọ̀ṣọ́dún ọdún ni ó ṣe àṣẹrẹ mìíràn sí káàbọ̀ o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, wàtálẹ̀ àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Olúmákindé òní odò àgbébọ̀ tó kó bọ̀ fóun sí kànẹ́. Ọ̀ṣọ́dún ọdún ni ó ṣe àṣẹrẹ mìíràn sí. Owó ọkọ̀ Adénìkẹ́ máa gbádùn ara rẹ̀ lọ́kàbọ̀ o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Àná ẹ lo Táíwò ní Ìjẹ̀ṣà mọ́ bọ́ mi lọ bíbí Èkó ló bójó lọ́nẹ́. Ilé ọmọdé lé odò ní Ìjẹ̀ṣà. Olúmákindé òní pẹ̀sí ẹgbẹ́lẹ́ o. Pẹ̀sí ẹgbẹ́lẹ́ o. Recreation Club ní Ìbàdàn. Àrólé délé òlù. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Wàtálẹ̀ o, wàtálẹ̀ òní, wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ jàre o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Baálẹ̀ Adénìkẹ́, owó bàbá Kọ́ládé, orò bàbá Ọlọ́ládé, aláṣẹ Màkóní Hotel ní Ìbàdàn. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ jàre o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Pẹ̀sì ẹgbẹ́ ìlẹ́rẹ́ bẹ́ẹ̀ ni a. Olúmákindé òní. Ó ti ṣe 60 lórí erùpẹ̀ níjẹta lálẹ́dẹ̀ ayé. Wà ṣe 70, wà ṣe 80, wà ṣe 90, wà ṣe 100, wà ṣe 120 lójú ẹ̀mí rẹ̀ á. Bọ́ bá ti ṣe 150 kó a lọ. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta ọmọ àtàlẹ̀ jàre o. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Olú ọmọ ẹ̀rìn jíyàn yìí kí mi bá wù kí ẹ̀gbọ́n kí mi bá wù kí bàbá òní. Olúmákindé òní. Orí gbígbó kì í ẹ gbọ́dọ̀ pa kókó. Ìfàyàlúkì ẹ máa gbọ́dọ̀ pàjá o. Ìran abẹ́rẹ́ òní wọlé ọmọ alágbẹ̀dẹ ìyọ̀ní. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta ọ̀yá ìyà. Wàtálẹ̀ wàtálẹ̀ o, àṣálẹ̀ lọ́jà ta wàtálẹ̀ o. Ó yẹ kí mi ṣe náà sí àkàn fún Olúmákindé òní. Ìjẹ̀ṣà òṣèré mọ́ nílẹ̀ òbí ọmọ ilé ní àtẹ̀ká òtẹ́ ò ọmọ ilé ní ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n yin Olúwa Jésù lọ́ba ògo. Wọ́n yin lọ́run Jésù lọ́ba ògo. Mákindé ṣọgọ́ta ọdún Ọlọ́run má ṣe